Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Oníṣẹ́ àwọn kan ti dé kí o tó wá, àwọn kan bẹ̀rẹ̀ kébi tó máa lọ, púpọ̀ wọn ti kú, kí ni mo fẹ́ máa sọ, ló ń ṣe pé mi ni mo dáa jù. Èmi kọ́ lè dàkú, mi ò ní bẹ́ẹ̀ nínú ìta sì bí òwò náà káàkó. Mo kéré mo kú ní Olúwa ló ń fi sáyé ìgbádùn. Mo dé lónìí, mo jẹ́ kí n dúpẹ́, ó ní wọ́n mọ̀ ó lápẹ́ iṣẹ́, lápẹ́ ìrajà òun lóbi yẹn sí kò. Fúnra etí rò kò fúnra etí níwọ̀n fún Olúwa lẹ́yìn, máa Olúwa lókè, èyí ló máa sọ fún Ọlọ́run olórí sẹ́yìn. Ìgbéraga nù, oníṣẹ́ wá wá wá, aláwọ̀ bá, tó máa ń lọ́dún tó ti mẹ́ta sáwọ́ bá, èyí tó máa ń jẹ́ calm down. Ẹ wá fi sísá ilé ẹsẹ̀ bàbá nínú wọ́n ní mo jẹ́ kù ọjọ́ ṣáàlì lẹ́sìn on the highway mo ṣáàlì ẹsìn mẹ́mu ẹni kan kọ́ mi lè fọlọ́mọ tí o sanwó fúlàní kọ́mpìnì God don bless me ẹ̀ṣọ́ ló bá ní ìgboro náà ní ìgboro ní ìgboro ní ìgboro náà ní ìgboro ní ìgboro. Ó máa ní wọ́n ní mò ń dúpẹ́ Olúwa. Pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa. Pé mo ní ọ láti máa. Ọlọ́láyé lọ́lọ́ mi o, ọ̀pẹ́ ọ̀pẹ́ rẹ̀. Ayé ìbá ti lẹ́nu mi, ọba lọ́la sọ̀rọ̀ ní tèmi yẹn bàbá. Ọpẹ́ ọpẹ́ rẹ̀, ayé ìgbà tí gbẹ́rù mi jù. Yé mo yìn ọ́ Jésù, pé mo ní ọ láti máa sábà. Yé mo yìn ọ́ Jésù, pé mo ní ọ. Ó tún pariwo sókè oníṣẹ́ ayé má ti mọ̀. Kò ṣe é máa mọ̀ ọba lọ́la. Gbogbo yẹn má ti mọ̀. Gbọ́dọ̀ mi. Ayé má ti mọ̀, ayé má ti mọ̀. Ọlọ́láyé lọ́rọ̀ mi. Kò tó gbé máa mọ̀, kò tó gbé pamọ́. Gbogbo ayé ló ti mọ̀. Gbọ́dọ̀ lórí pariwo sókè ló pé. Aláàánú, òkè alátìlẹ́yìn mi. Olúwa tó sìn, Olúwa tó sìn. Ìdíje padà tó ìdènà ọkọ̀ pariwo Olúwa tó sìn, Olúwa tó sìn. Ìdíje padà tó ìdènà.